Yeah, good morning, everyone. This is a response to Iyadola about the interview she granted and a broadcast interview to Olofun. Okay, guys, I want you to listen to this video again, and I'll tell you what happened.
Was that boy that dragged me, that boy was just like a son to me, Akeem. So we know each other very well. He comes to my house maybe like twice then. So he said he wants to be acting with dollars, whatever, whatever. I said, "Okay, no problem." So after then, I didn't see the boy again. So mo kàn déédéé rí pé that boy was dragging me. Mo wá ní, "Ah, Akeem."
Same guy?
Same guy. What happened? So I just pressed the live. I just send request. "Akeem, what happened? Kí ni mo ṣe? Somebody bring your matter here." Wọ́n ní ẹgbẹ́ mo ní even at all, even at that, you have my WhatsApp number.
Should have
Tí n bá tiẹ̀ dẹ̀ wá gbọ́ pé èmi kọ́ làkọ́kọ́, èmi dẹ̀ kọ́ ló máa jẹ́ last. You could have messaged me on WhatsApp. "Mommy, somebody reported you to me o. And nǹkan tí mò ń ṣe ń sìn yín ní o, mo máa ń jà fáwọn èèyàn ní o. Àwọn friends nǹkan kan."
Anyway, Iyadola, I want to put this to you. Àkọ́kọ́ náà, mi ò kí ń ṣe ọmọ yín. Yes, mi ò kí ń ṣe ọmọ yín. I'm not a son to you. Ìyẹgbẹ́ mọ ọmọ tó bí. Ẹ má wò bí awèrè ni mi o. Like, mo mọ̀ nǹkan tí mò ń sọ. As at 2021, Iyadola, I met Iyadola at my sister's place. Àwọn méjèèjì gbọ́jọ́ ń gbé ní beside àwọn, that's ní Kòòdú. So mo lọ, I could remember, mo lọ gbé oúnjẹ fún àǹtí mi, that's Aunty Kíkẹ́. Kíkẹ́, she's a movie actress too. So I went there, I went to give her food. Mo sí oúnjẹ ń jọ yẹn, mo wá pè wọ́n ní kí à ṣé kí n máa ń gbé fried rice. I think it's fried rice or jollof rice. Wọ́n ṣàní kí n bá wọn gbé wá. Then on my way there, I saw she and Mommy Dollar in the front of the house. Mommy Dollar stand beside the house. She stand at her gate too. So they were talking. Then I have to reverse and say, "Ah, Auntie Kike, Iya Dollar." I was like happy to see her then. Then I parked my car. Then I get down. I gave my auntie the food. Then I asked, "Ah, Mommy Dollar, mo dey like you. I want skit in you. I would like to know Dollar. I want to be doing skits in Kong Kong." Then she said, "Okay." Iya Dollar, ẹ̀yin lẹ kọ́kọ́ gba nọ́mbà mi. I didn't ask for your number. You were this okay. Fún mi nọ́mbà mi, fún mi nọ́mbà ẹ̀, máa pè é tí Dollar bá ti wà, máa lè introduce ẹ̀ mọ́ Dollar, máa lè ṣe skit nǹkan kan. Then I said, "Okay, no problem." Ẹ gba nọ́mbà mi. The third day, ẹ message mi. Ẹ ní ẹ fẹ́ ṣe nǹkan church. Yes, ní kékeré fún yín lówó. Ìyá Dollar, I gave you money. Yes, mo fún yín lówó. Ẹ tún pè mí náà again. Ní kí ẹ fẹ́ ṣe birthday. Ìyá Dollar, ní kí ẹ fẹ́ ṣe polo. I sent you money. That's 2021. So along the line, I was thinking, okay, wọ́n máa mú mi mọ dollar náà, so I just have to keep doing sending money on Kọ̀ọ̀kan. Then I said, okay. So my mother-in-law died too. Then I want to do my mother-in-law's burial. Then that was the second time I would go to her place, and I didn't enter her house. She said I used to come to her house. I didn't enter her house at the front of the gate. Then I went there, I called my sister. Ṣé kí n máa ń gbàṣọ yín wá? And Kíkẹ́ said yes. Àmọ́ náà Ìyá Dollar náà, mo fẹ́ invite Ìyá Dollar. Yeah, okay, she said àgbàṣọ ẹ̀wà èmi àti ọ̀rẹ́ mi ni a jọ máa lọ. Then I went there again, I met them outside. Then I gave her the clothes. Then I gave my auntie her clothes. On my way going back home, Ìyá Dollar messaged me. She said, "Akeem, mo ò lè wá party láì máa náwó, láì máa ṣe kinní kan, owó mọ́tò, máa fún mi lówó mọ́tò." Ìyá Dollar, I gave you ₦50,000. 50,000 ni mo fún yín, mi ò gbàgbé. Mo dẹ̀ fún yín láṣọ tí mo tà ní ₦5,000 ní àzà 2021 yẹn ní Kòròdú. Okay. Ìyá Dollar did not come to the party. She didn't call. She didn't tell me, "Akeem, this is the reason why I didn't come to the party." Later, I heard that Iyadola said she can't come to my party. That people in her church said I used to do party every time in Ikorodu. That mo máa ṣe party, ológun owó ni mí, kíní kan. I smile, I didn't say anything. I keep it to myself. This is the cloth. Ṣé ti rí aṣọ yìí? Aṣọ yìí. Aṣọ tí Ìyá Dollar wọ̀, aṣọ tí mo mú gbà party yẹn nìyẹn. But you said ológun owó ni mí. But ẹ gba owó oògùn owó. Ẹ dẹ̀ gba aṣọ oògùn owó. Tí bá calculate gbogbo owó tí mo fún yín, Ìyá Dollar, all the money tí mo fún yín ní 2021 yẹn, ó wọ 150 something thousand naira. Yes, mo sì ní memory, mi ò gbàgbé. I have memory. Mo sì ní ẹjẹ ìwọ̀nyí. Mo sì ní transaction ẹyọ kan. Mummy Dollar, mo sì ní transaction ẹyọ kan tí mo save sórí phone. That was the last money I sent to you. Mummy Dollar.
That was the last money. Look at this is a number. Mi ò parọ́ ṣe ti Mummy Dollar òun rèé. And this is it. This is the transaction tí mo send sí wọ́n gbà yẹn. Èlò lélẹ̀. Ọmọtáyọ̀ Akówédé Banjoko. I sent 25,000 to her. So this is how okay, look at the party. I was telling her this is how the party is going to look like. I sent it to her. So Ìyá Dọ́là ò wá gbọ́ pè mí. Ẹ wá lọ sọ̀rọ̀ lẹ́yìn ni pé ẹ ọmọ yẹn wọn ló ṣoògùn owó ṣe gbá kan kìíní kan kìíní kan. I didn't say anything. I keep it to myself. I called my auntie, Aunt Kíkẹ́, nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀. My auntie said, "Ah, ó fún Ìyá Dọ́là lówó?" I said yes, mo fún ọ lówó. Ẹ̀mẹ́ta gan ni mo ti fún ọ lówó. Ẹ̀mẹ́ta sí ẹ̀mẹ́rin mo fún Ìyá Dọ́là lówó. There was a day she called me. She said, "Oh, my lórí dollar." And my friend was doing wedding at Abeokuta. I didn't go. I called Ìyá Dollar all through from morning to night. Ìyá Dollar wá gbé kọ àwọn ṣe skit látẹ̀kọ́ ni o. Àwọn dẹ̀ tí wá lọ ọmọ kí n má worry. Àwọn máa mú mi mọ dọ́là. Till today, mi ò rí dọ́là débi kí n máa rí euro. So there's one lady that came to Ìyá Dollar. I didn't drag you because you gbọkọlọkọ. Mi ò drag yín kẹ́ gbọkọlọkọ. Mo drag yín torí nǹkan tẹ́ ti ṣe fún mi ní 2021. Tó bá jẹ́ ẹ̀yin ti ṣe nǹkan tó dáa ni, ẹ ti wùwà dáadáa sí mi ní. Bó ṣe gbé case yín wá, mi ò sọ pé ọlọ́pàá ni mi ò. Bó ṣe gbẹ́jọ́ yín wá kí n drag yín lórí TikTok, I will call you. Ẹ̀tọ́ mi ní, ẹ̀tọ́ mo ní nọ́mbà yín náà. Ẹ̀tọ́ mi ní kí n pè yín kí Ìyá Dọ́là, nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀. Bó jẹ́ kí ẹ jẹ̀bi ni, màá kú síbẹ̀ torí kẹ́ ẹ ti ṣomi lóore rí. But no, I didn't drag you because of ẹ gbọkọlọkọ. I dragged you because of what you did to me. Mo ṣe drag yín ní year yìí, early early this year. So you didn't tell people that ẹ gbowó lọ́wọ́ mi, ẹ scam mi, ẹ scam mi, Ìyá Dọ́là, ẹ scam, ẹ disgrace mi. Ìgbà tí mo pè yín sí party, your name was in the paper I gave to the MC. Mo ti kọ orúkọ yín, mo ti ṣe kíní, mo ti pọ́n yín létó yín kẹ́ ń bọ̀, ẹ̀ ń bọ̀. And at 2021 yẹn, Ìyá Dọ́là and us in Kòròdú gan. Ẹ disgrace mi ní public. Ẹ wá ní kí n bọ́ ṣe gbé case yín wá. Why tẹ́yìn ò fi pè mí nígbà tẹ́ wà party kí, "Hello Akeem, this is what happened. I couldn't make it to your party, nǹkan báyìí báyìí báyìí"? No, ẹ pè mí. So you expect ní kí n pè yín gbà tí wọ́n gbé case yín ní kí n drag yín? Ìyá Dọ́là, I will drag you. Yes, I will drag you. So ẹ jọ̀ọ́, ẹ bá mi interview tó gbọ́n tì yẹn, ẹ bá mi reverse sí interview yẹn, kẹ́ padà lọ síbẹ̀, kẹ́ sọ pé ẹ gbowó lọ́wọ́ mi o, ẹ gbowó lọ́wọ́ mi lẹ́ẹ̀mẹ́ta o, ẹ gba, ẹ tún gbaṣọ party, ẹ mú mi mọ ọmọ yín. Nǹkan tí inú fi tún fi bí mi ìgbà tó gbé case wọn, mo ní Ìyá Dọ́là again ní kí, okay, even the two wives ẹni tẹ́ gbọ́kọ̀ ẹ̀, I could remember on my live stream, people that knows me very well on my live stream, tó bá gbé ẹni tó bá gbẹ́jọ́ wá fún yàn mi, tó bá gbẹ́jọ́ wá sọ́dọ̀ mi, I will call the person on live stream. But mo mọ̀ọ́mọ̀ máa pè yín ni torí nǹkan tẹ́ ṣe fún mi, mo gbé yín lé yín lọ́rùn ni. Payback mo ṣe fún yín yẹn. Even the two wives tẹ́ gbà kọ, tẹ́ gba ṣìgó or what is his name, tẹ́ gbà lọ́wọ́ àwọn yẹn gan, mo tún fún wọn lówó lórí platform mi. People that knows me well well, people that knows me very well, I help people on my platform on TikTok. I raise money for people on my TikTok. Despite that people say I'm rude. Yes, I know I'm rude. I take it like that, that I'm rude. But mo àwọn ìyàwó méjèèjì yẹn, I helped them raise money that day. In fact, the first wife kò ní phone. Ó ń lọ wá fóònù tó máa fi yá kínní, ó lọ wá fóònù tó máa fi wá sí TikTok, tó fi wá bá mi sọ̀rọ̀. I gave Ìyá Ìbejì money. I gave the first wife money too. Ìyá Dọ́là, ṣé wọ́n sọ fún yín? So now interview tẹ lọ ṣe yẹn, ẹ lọ ń paint mi bí pé mo kàn déédéé drag yín, but kí lẹ́yìn ṣe fún mi? You didn't do, you did something wrong to me now. Ẹ ṣẹ̀ mí, ẹ ṣẹ̀ mí, mo ṣe ṣe nǹkan báyìí tí mo ṣe fún yín, mo ṣe ṣe bẹ́ẹ̀. So àyìn mi ò ní drag yín mọ́. I won't call you out again. I won't say anything. Nǹkan fídíò tí mo fẹ́ ṣe, mo kàn ní láti clear àwọn èèyàn. Ìyá Dọ́là, ẹ̀ ń jẹ mí lówó aṣọ, ẹ̀ ń jẹ mí lówó owó mọ́tò tí mo fún yín, ẹ̀ ń jẹ mí lówó àwọn owó birthday tẹ́ni ẹ fẹ́ ṣe àti owó kórè church yín. So to end the case, bóyá kẹ́ kó owó tẹ́ jẹ mí, kẹ́ kó fún mi, because ẹ kì í ṣe èèyàn gidi. Kò dẹ̀ ń ṣèmi nìkan lẹ ṣe fún. Mo níyàn méjì náà after tèmi àti yín ní issue. I have two people tó gbẹ́jẹ́ yín wá sọ́dọ̀ mi náà. Kẹ́ ẹ gba owó lọ́wọ́ àwọn ẹ̀wà party tẹ ṣe same thing tẹ ṣe fún mi, bọ̀ ọmọ kan ní kí n let go, ní kí n fi yín lẹ̀. Ẹ̀yin wá lórí láyà, ẹ wá lọ sí ọgbà interview, ẹ̀yin wá sọ pé Akeem, that boy is like a son. Ìyá Dọ́là, kówó gbá lẹ́nu yín. Ẹ bí mi, ẹ bí mi, ẹ bí mi lọ́mọ. Dọ́là gan ọmọ yín, dọ́là gan mojú lọ dànù dànù. So Ìyá Dọ́là, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ò ń ṣe ọmọ yín. Èmi kàn fẹ́ clear everybody ni. Owó mi, ẹ send ẹ̀ sí mi. Mo sì ní record gbogbo chat mi àti yín, màá da gbogbo ẹ̀ síta. Ṣe ti gbọ́?